Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹni ọdún bá láyé, ó yẹ kó ṣọpẹ́. Èmi máa ṣọpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba Elédùmarè o, tó jẹ́ kójú ó tún rojú, kóhùn tún gbóhùn ní inú oṣù tuntun. Ayọ̀ ńlá òmàlélẹ́ jẹ́ fún gbogbo wa, gbogbo mùtúmùwà. Àdúpẹ́ pé àkàsọ̀ kínní, kejì, kẹta, ìkẹrin, Ọlọ́run Ọba Elédùmarè kò jẹ́ kó já mọ́ wa lẹ́sẹ̀. Àwa dúpẹ́ pé gbogbo à ń fojú sọ́nà náà, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó máa ń kàn wá náà nìyẹn. Kí n tó tẹ̀síwájú nínú atótónu, ó máa wù mí kí n dárúkọ mi tó lọ́nà pọ̀ mọ̀ kí gọ́gọ́gọ́ kó gbàgbé orúkọ ẹ̀. Orúkọ tèmi náà kúkú ni kò yí padà, Adéjọkẹ́ yín náà ní Adéjọkẹ́ yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, ọmọ yín, ìyàwó yín, òun náà ni ó wà lórí afẹ́fẹ́ lórí ètò kiri Ká Sálàyé ní Kaftan TV, níbi tá a ti ń dún bí òwe, tá a rọ̀ bí ọ̀wẹ̀. Bẹ́ẹ̀ ni mo kí ìpè káàbọ̀ sórí àkọ́tún ètò Ká Sálàyé lónìí yìí. Àdúpẹ́ tí ojú tó lójú tóhun tún gbóhùn. Ẹ máa gbàgbé, ẹ bá sọ fẹ́nìkan kẹlómi tó sọ fẹ́lòmíì pé ètò Ká Sálàyé ti bọ́ sórí afẹ́fẹ́, níbi tá a ti máa bomi ọgbọ́n mu, tá a ti máa kẹ́kọ̀ọ́, tá a ti máa kọ́ ẹ̀kọ́ pàtàkì ní ọ̀dọ̀ ara wa. Èmi fẹ́ gbọ́ látọ̀dọ̀ yín, èyí náà ń gbọ́ látọ̀dọ̀ mi báyìí. Ojú òpó tẹ máa gbàdọ́dọ̀ mi yàtọ̀ sí orí ẹ̀rọ ayélujára èyí tí wọ́n fi hàn yín yìí, orúkọ tí mò ń jẹ́ lórí Instagram náà ní lórí Facebook. Ṣùgbọ́n lórí òpó tẹ lè gbà wá tààràtààrà, bóyá ẹ pè àbí ẹ fẹ́ fi ohùn ránṣẹ́ àbí àtẹ̀jíṣẹ́ láti sọ nǹkan kan àbí méjì nípa nǹkan tí a sọ, ojú òpó ìtààràtà náà ni ẹ lè pè tàbí kẹ́ tẹ àtẹ̀jíṣẹ́ sí 09057012081. Ìyẹn fún ẹ̀yin tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ wa. Àwa náà sọ fún yín pé ẹ káàbọ̀ ní sórí àkọ́tún ètò Ká Sálàyé, torí gbà àkọ́kọ́ yín òun lélẹ́yìí. Ká tó tó tẹ̀síwájú, àkìrà wa pé a kó ayọ̀ ọjọ́ tí àwa òṣìṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ìpolówó ó ń dùn onígbọ̀ngbọ̀n ná káàkiri lórí ètò wa labalábala la máa máa ṣe fún yín, torí àti kó wá ní yanturu. Ìròyìn pọ̀ tó hàn dé, ṣùgbọ́n díẹ̀ náà ni àǹfààní gbà wá láti sọ, torí pé a ní àórí ọjọ́ mùsùlùkùn. Ẹ atúnkì pé ẹ kú iṣẹ́. Ẹ sọ pé ta ni onímọ̀ ní public holiday? Public holiday wà fáwọn kan, ṣùgbọ́n fúnra wa báyìí kò má rí bẹ́ẹ̀, àtàwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ náà tó ẹ pé ẹ̀yin wà lẹ́nu iṣẹ́ yín, mo kì í pẹ́ kú iṣẹ́. Ẹ̀yin tẹ̀ dàbí tèmi báyìí, bóyá ẹ sì jẹ́ àwọn tí agbófinró ni tàbí tí àwọn elétò ìlera àbáwọn mìíràn bẹ́ẹ̀, bó sì jọjá lẹ́ ń tà ní, ẹ kú iṣẹ́. Tó bá jẹ́ pé ètò òru lẹ́yìn lọ ṣe ìṣọ́ òru ni omi ìsọ tèmi o, tó yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni, ẹ káàbọ̀ láti ẹnu iṣẹ́. Tó bá jẹ́ pé ẹ̀yin náà ń gbáradì láti mọ lọ bí iṣẹ́ ni, Ọlọ́run kó pàlọ́ àti àbọ̀ gbogbo wa mọ́. Ẹ ní káfí kíra wa, káfí dára wa ní kéènì, káfí dára wa lára yá lónìí ọjọ́ ti àwa òṣìṣẹ́. Ẹ jẹ́ ká wá gba bí wọlé lára àwọn ìròyìn tó hàn dé lọ́sẹ̀ tó kọjá, tó jẹ́ pé wàjò yàjò báyìí náà ni a gbọ́dọ̀ má ṣaláìsọ. Tẹ́ bá gbàgbé, ní oṣù yìí ni ìjọba tó wà lórí àléfà báyìí, ìjọba èyí tó wà lórí àléfà báyìí tí Muhammadu Buhari, ó fẹ́ tẹnubẹ́po nínú oṣù yìí náà ni ó máa tẹnubẹ́po tí ó máa ṣe gàyà gáfárà fún ìjọba tuntun. Àwọn ìgbésẹ̀ ọlọ́kan òjọ̀kan náà ti gbé ti gbìyànjú títí wọn, ṣùgbọ́n ní ṣókí, mi ní dènà pẹnu, mi sì ní sọ púpọ̀ kó má dàbí pé ah, ìwọ ṣe wá já látẹnumọ́ ọ̀rọ̀ báyìí. Wọ́n ní ìjọba Buhari o, ètò ń kásẹ̀ ńlẹ̀ báyìí o, gbèsè bíi mílíọ̀nù 46 ní ìjọba Buhari yóò mọ̀ fílẹ̀ fún ìjọba tó ń bọ̀. Yàtọ̀ sí ìyẹn, má tún gbàgbé ìròyìn jáde láti ọ̀sẹ̀ tó kọjá náà ti ń fà á nífàákájà mọ́ra wa lọ́wọ́, àníṣe aláì má sọ ẹ̀rẹ́ náà sọ pé wọ́n tún ti gbìyànjú Mi sọ pé ń gbìyànjú, mi sọ pé wọ́n ti gbà á. Kó má dà pé àìnú Adéjọkẹ́ láti gbọ́ lórí ètò Ká Sálàyé ní Kaftan TV. $800,000 tán tún gbà, wọ́n náà tún fi ṣe àwọn òbítíbitì àwọn iṣẹ́ lọ́kọ̀ọ̀kan lẹ́jẹ̀jì ni. Àwọn aráàlú wa ń béèrè pé ó ṣe wá jẹ́ gbà tẹ́ ń lọlẹ̀ tún gbarú owó báyìí. Ayé ń bọ̀ lórí àwọn míì o. Ẹ tó wá gbarú owó báyìí ńgbà tẹ̀ ti lọ, ṣé kìí ṣe àwọn aráàlú náà sọ o? Gẹ́gẹ́ bí a ṣe máa sọ pé àwọn náà máa fetí kọ́ nǹkan tí wọ́n ń sọ pé ó ṣe gbà tẹ́ ń lọ tún gbarú owó báyìí, ṣé kìí ṣe pé ń dọ́gbọ́n sí pé owó tẹ́ fẹ́ fi ṣe àjẹmọ́nà tara yín yẹn, owó àmúrelé, pé yẹn lẹ́ ń gbìyànjú láti gbà? Ẹ jẹ́ ká wá sáré sinra wa ní pé gbẹ́rẹ́ ìgbà pẹ́rẹ́ gbẹ́rẹ́ ìpàkọ́, ká sinra wa ní gbẹ́rẹ́ ìpàkọ́ pé ìjọba tó ń bọ̀ yìí, omi ti pọ̀, ẹ̀rọ omi tó wà ní àmọ̀gán ju tójú tinú òkun lọ báyìí, ní ti àrọ̀ ti gbèsè jíjẹ ó ju ti inú òkun lọ o. Kọ́ má dàbí pé ìlérí tẹ́ ẹ ṣe fún wa ẹ ò mú ṣẹ, ẹ fìyẹn lẹ̀ o. Wọ́n gbìyànjú láti mú ṣẹ, ṣùgbọ́n àgbàládùra kó má yẹ pé lẹ́nà máa dàbí pé àwọn tó ń fìjọba náà jẹ gbèsè lẹ̀ láti tètè yan mínísítà, láti tètè bẹ̀rẹ̀ iṣẹ́. Ààrẹ tuntun tó ń bọ̀, ó ní pé òun máa hit ground running, ó láì yá ń bẹ́ẹ̀lẹ̀ báyìí, ó bẹ́ sáré ni tó ń bá ti wọlé. Ẹ jẹ́ ká gbàládùra kọ́ lọ́n fún wọn ṣe. Yàtọ̀ sí tìyẹn o, ara àròyìn tó hàn dé lọ́sẹ̀ tó kọjá, òun náà ní ti ìgbésẹ̀ àti ìlérí tí ìjọba ṣe. Ìjọba ẹ̀ bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá la ṣe àyájọ́ ọjọ́ Malaria Day. Gbogbo ọjọ́ náà la ṣe àyájọ́ ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ wọ́n ti wá ṣe kéne, wọ́n ti kéde ìgbà tí gbígba abẹ́rẹ́ àjẹsára láti dènà àrùn ibà. Ẹ bá pè ní bá a pọ́njú, ṣùgbọ́n mi rò pé Lassa fever wà ń bẹ̀ o. Mi rò pé èèyàn wà ń bẹ̀. Ìbá jẹ́ ibà pọ́njú, ìbá jẹ́ ibà kílẹ̀ tó máa ń pè yẹn náà o, typhoid. Ṣé typhoid ní pọ́njú? Ó dáa náà. Wọ́n ní wọ́n ti ń gbégbèsè báyìí, wọ́n yẹ máa sọ ìjọ tí a máa bẹ̀rẹ̀ sí ń gba abẹ́rẹ́ àjẹsára láti dènà àrùn ibà. Wọ́n ti ń gbìyànjú ẹ̀ báyìí. Tí a bá ní ìtanra wa jẹ, ọ̀rọ̀ ibà ó dàbí pé ọwọ́ kún gbogbo èèyàn, ṣùgbọ́n lọ́kùnkúndùn ẹ̀kan ṣo tí mo rí gbámú nínú àpérò èyí tí mo lọ ní ọ̀sẹ̀ tó kọjá, ẹ má bínú pé mi ní àǹfààní láti lè fi fọ́nrán ibẹ̀ hàn yín, ò ní pé nǹkan tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó wà ń bẹ̀ ń sọ ò ní pé àrùn ibà tó di tọ́rọ́ fọ́nkálé lọ́dọ̀ wa ń bí, ó wà lọ́wọ́ yín, ó wà lọ́wọ́ mi. Wọ́n ní ìdọ̀tí wa ti pọ̀ jù, bíi ká mú agolo kan, ká mú ká jù sẹ́gbẹ̀ẹ́ kan, kómi wà ń bẹ̀, omi ti di rọgún síbi ẹ̀. Agbègbè wa, àwọn fúláwà tá a gbìn, a kì í gbọ̀n wà, kì í yẹ̀yẹ́ tó èèyàn tó máa gbin fúláwà sínú ilé o. Ojú ọ̀gbàrá kómi dáregún, kó ṣe gbogbo ẹ̀ káàkiri. Ẹ ti àwọn ohun tó wá pa mí lẹ́rìn jù, wọ́n lẹ́yìn tẹ ní mọ́tò ńlé, tẹ yọ táyà mọ́tò lẹ̀, táyà ẹsẹ̀ mọ́tò tí ò dáa, tẹ yọ lẹ̀, tẹ pààrọ̀ ẹ̀, pé omi tó rejú síbẹ̀, àwọn ẹ̀fọn yìí ṣe rí ọ̀rọ̀ pọ̀nú ẹ̀. Mi gbọ́dọ̀ ẹ wo ayé ògbà mi ní bá sọ gbogbo ẹ̀ bó ṣe lọ ní ibi àpérò èyí tí mo lọ. Wọ́n ṣàní pé wà lọ́wọ́ yín, ó wà lọ́wọ́ wa. Ẹ̀wọ̀n tí wọ́n gbégbèsè báyìí pé à ń gba abẹ́rẹ́ àjẹsára nígbà tí wọ́n gba abẹ́rẹ́ àjẹsára COVID-19. Ẹ̀yìn kan yẹn sọ pé ẹlẹ́ẹ̀ni jẹ́ èmi ní gbà ẹ mọ́ gbà ẹ ṣe mọ́ kó bá wọn èèyàn wa yòókù. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú nípa kíni ọ̀rọ̀ pàtàkì ẹ gbogbo ìgbésẹ̀ tíjọba ń gbé. Wọ́n ní Èkó ṣáájú, àwọn yòókù tẹ̀lé. Ẹ wà ní báwọn tèmi ṣe jẹ́. Kí ni nǹkan náà tí wọ́n sọ? Ìjọba kí tó tẹ̀síwájú nípa Èkó ṣáájú, àwọn yòókù tẹ̀lé. Ìjọba àpapọ̀ ni o, wọ́n pẹ̀tù sára ìlú nínú lórí ọ̀rọ̀ òpópónà márosẹ̀ Èkó sí Ìbàdàn. Tẹ́ ẹ bá gbàgbé, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nígbà tó ti padà sẹ́nu iṣẹ́ lẹ́yìn tán dé láti ọlùdé ti ọdún Kérésì àti ti New Year, tó padà sẹ́nu iṣẹ́ báyìí, ọ̀rọ̀ tó ti di ọ̀rọ̀ pèsè jẹ ní báyìí o. Ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ iṣẹ́ òde àti ilégbèé, ìyẹn SAN Babátúndé Fáṣọlá, ó ti sọ fún wa pé ká dákun, ká Ká dákun, ká mọ̀ bínú, ká fi èdénú lórí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ tó tún wá di tó sòdo, pàápàá jùlọ ní àti bí toll gate sí Bágà. Ó nítorí àkànṣe iṣẹ́ táwọn ń ṣe tó fẹ̀júfẹ̀dé òun ni. Onítẹ̀bá gbàgbé, ó dà pé ó fẹ́ dé kára gan. Onítẹ̀bá gbàgbé, wọ́n ti parí àwọn òpópónà ní fífẹ̀ ní títúnṣe gèrègè báyìí ló ń yọ̀ dé ẹnu bíríìjì kan tó fẹ́ dé Bágà, tó fẹ́ dé kára, pé wọ́n ti parí iṣẹ́ ibẹ̀, ìyẹn ti yanjú. Ṣùgbọ́n ètò wá gòkè lọ síbi toll gate, ìyẹn ló dàbí pé ó wá gara, ó kún àwọn èèyàn lọ́rùn. Ó wá ní kò pẹ́ kò pẹ́, ẹ mọ́ bínú, kò pẹ́ kò pẹ́, gbogbo ẹ̀ máa kásẹ̀ ńlẹ̀, pé gbogbo ẹ̀ ti bá ìrọ̀rùn dé. Ẹ̀yà ní kábi tẹ̀yìn ara ẹ létí lára àwọn nǹkan tí wọ́n sọ fún wa ní ọ̀sẹ̀ tó kọjá. Ẹ jẹ́ ká tó wá sọ ti ìjọba ìpínlẹ̀ Èkó. Kí ni nǹkan tó tẹ̀ sọ náà? Irọ́, irọ́, ẹ má ti sọ ìjọba ìpínlẹ̀ Èkó yẹn ká mi lẹ́nu bẹ́ẹ̀ tẹ̀ sọ, ṣùgbọ́n ẹ kíkọ́ sáré fi lè tó yín létí. Wọ́n kú ní pé ilé ọba tó jó, ẹwà ńlá òun ló mọ̀ bùkún. Láti ẹnu ẹni tó jẹ́ alukoro fún bàbá wa Ọọ̀ni Ọ̀jájá Ògúnwùsì tó òun ni ó sọ fún wa pé nípa ọ̀rọ̀ lè adúpẹ́ pé kò la ẹ̀mí lọ, kò sí wàhálà. Iná tó ṣẹ́yọ ní ààfin ọba ní ọ̀sẹ̀ tó kọjá, pé kíní iná mọ̀nàmọ́ná tó ń ṣe mọ̀nàmọ́ná, power surge, òun ló di pé ó mú iná gbà tí gbogbo ẹ̀ dẹ̀ di pé ẹ gbà wá o. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àtàwọn panápaná, fáyàfáyà, mọ́ kí fáyàfáyà tó dé, àwọn tó wà láàfin àtàwọn ará àdúgbò ẹ̀ náà wá a gbọ́dọ̀ rí kámọ́rí ni èèwọ̀ òrìṣà àtàwọn òrìṣà tó wà láàfin, wọ́n rí dájú pé iná yìí kò bà nǹkan jẹ́, kò bà nǹkan jẹ́ pé kò gba ẹ̀mí, kò sì jó àwọn ilé òrìṣà. Kí á ní pé ilé àwọn lè fẹ́ jó, kò ṣeé ṣe. Ìyẹn ni a ní ká fi tó yín létí lára àwọn ìròyìn tó hàn dé o ní ọ̀sẹ̀ tó kọjá. Ẹ jẹ́ ká bọ́ sí títí ọ̀sẹ̀ yìí, ṣùgbọ́n kí n tó gbẹ́nu létí ti ọ̀sẹ̀ yìí, ta ní ká fi tó wa létí ní ṣókíṣókí? Ẹ bá mi wá nǹkan fìdílé. Ìpolówó ọjà ń làgùn mú òwò. Ètò Ká Sálàyé kì í ṣe òdú fún yín, òdú mà ní fún yín, kì í ṣàìmọ̀ fọlọ́kọ yín, òdú ni fún gbogbo wa. Ẹ jẹ́ ká gbìyànjú láti gbé nǹkan tá à ń tà wá lẹ́ni tó jẹ́ ojúlówó nǹkan tẹ̀ ń tà. Ẹ jẹ́ ẹ gbé wá, kẹ́gbẹ́ pàdé wa lórí ètò, kẹ́jẹ́ káyé mọ̀ nǹkan tẹ̀ ń tà, kí wọ́n lè ṣe kí nìkan lù yín lọ́gọ̀ọ́ ẹnu, kàyé sàgàdà ń kàtà fún yín. Ẹni mo kí n fi tó yín létí kí n tó lọ sílé agbára. Kí lóhun nǹkan tán ní fún wa níbẹ̀ tí wọ́n padà dé, Ká Sálàyé sí ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ṣẹ́rí mo ní pé kí ní nǹkan jó mi lára wàyó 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 báyìí, kí ni nǹkan náà tó ṣẹlẹ̀? Mo ní Èkó ṣáájú àwọn ìpínlẹ̀ yòókù, wọ́n fò tẹ̀lé látìgbà tá a ti padà síjọba àwarawa yìí. Gbogbo ìgbésẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Èkó ń gbé, bó tẹ̀ jẹ́ pé ní ìgbà náà lọ́hùn, ẹni tó jẹ́ ààrẹ, ìyẹn bàbá wa Àrẹ̀mú Òkìkíọlá Ọbásanjọ́, tó ní láéláé, Olúṣẹ́gun Ọbásanjọ́ ní láéláé, ìwọ kẹ̀ kò sáàyè, hàn fún wọn lówó, hàn fún wọn ní gbogbo ẹ̀, ìwọ dá ìpínlẹ̀ lẹ̀, ìwọ dá local government tiẹ̀ lẹ̀ nínú ìpínlẹ̀ lóríṣiríṣi. Ààrẹ náà ní PSP, kólẹ̀kódọ̀tí tó gbé fáwọn èèyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iná mọ̀nàmọ́ná tọ́nà pé wọ́n ṣe fúnra ra wọn, ó wà lára tó tún gbégi léngbà náà. Ní báyìí o, PSP, kólẹ̀kódọ̀tí, ó dà pé ó ti fẹ́ di kẹ́ni gbogbo ìpínlẹ̀ kàkàkàkàkàkiri pé ó ti fẹ́ fara mọ̀ pé kí àwọn máa ṣe bẹ́ẹ̀ bó ṣe ń ṣe nípínlẹ̀ Èkó. Yàtọ̀ sí tìyẹn, òní ti ọ̀rọ̀ náà mọ̀nàmọ́ná, tẹ̀ bá gbàgbé, ìjọba ìfẹ́ tẹnubẹ́po, ó ti ní ẹ̀yin ìpínlẹ̀, ẹ lọ bá mi máa sọ̀rọ̀ iná yín, kí gbogbo yín náà rí pé ẹ̀ ń sọ̀rọ̀ náà ní agbègbè yín. Bákan náà ni ọ̀rọ̀ ti state security àbí ọlọ́pàá ìpínlẹ̀ àbí tagbègbè, bọ́n tẹ̀ tí fún wa ní tìpínlẹ̀, àwọn agbègbè ti bẹ̀rẹ̀ àti lámọ̀tẹ́kùn àti ní ibùgbé àgọ́. Kí lórúkọ títí Arẹwà náà ntí ẹ̀ rántí, ẹ fìyẹn lẹ̀. Ní báyìí o, Èkó, kí nìkan tán ṣe? Ìjọba ìpínlẹ̀ Èkó pẹ̀lú àjọṣepọ̀ Oando, máa dárúkọ ẹ̀ torí nǹkan pàtàkì ni wọ́n ṣe. Wọ́n máa gba ọkọ̀ wo ná? Wọ́n ní Ọkọ̀ tó ń lo iná mọ̀nàmọ́ná, ẹ má béèrè lọ́wọ́ mi o pé báwọn ẹ fẹ́ ṣe èèyàn kàn mí o. Ohun tó sọ fún wa òlélẹ̀ ọmọ àtẹ́wọ́gbà pẹ̀lú àjọṣepọ̀ wo náà fi máa ṣiṣẹ́. Ìjọba ìpínlẹ̀ Èkó àti Oando, Oando epo náà ó ti yé, wọ́n jọ fẹ́ máa rí i pé ọkọ̀ tó ń kérò, gbòkègbodò ọkọ̀ tó ń kérò lórílẹ̀‐èdè ní ìpínlẹ̀ Èkó, iná mọ̀nàmọ́ná òun ló máa máa lò. Wọ́n wá fi kíní kan tó wà lẹ́nu tán bá chájì ẹ̀ dáadáa, tán finá mọ́ dáadáa, ipe kò ní wàhálà nú. Wọ́n máa fẹ́ rìn tó bóyá 240 kilometres àbí nǹkan. Ọlọ́run jẹ́ kí traffic wà mú. Wọ́n ní ojú ọ̀nà BRT tó ti wà ńlẹ̀, BRT tó sì náà ṣe ìtẹ́bádébì kan. Ẹ̀yin tẹ́jẹ́ tiwa nípínlẹ̀ Èkó, báwo ni o? Ẹ̀yin tèmi nípínlẹ̀ Èkó, báwo ni? Ẹ kú gbádùn. Ṣé BRT ní Fádèyí tó bá fẹ́ lọ, èyí tó lọ sí ibo náà, tó bá pọ̀ ń lọ sí ibo ni afẹ́ pé bí náà, ọ̀nà Barracks Stadium, tó bá ń bọ̀ láti Ìkòròdú Road, ṣé BRT wà ń bẹ̀? Ọ̀dà náà kí n fìyẹn lẹ̀. Agbègbè owó tó ní fẹ́ dárúkọ yẹn náà, ọ̀dà kan ti yanjú ti Yábà yẹn díẹ̀, ọ̀dà kan ti yanjú ẹ̀ díẹ̀. Ṣùgbọ́n ká tó mú ẹnu ilé Yábà tó bá pẹ́ fẹ́ lọ tààrà ìsàlẹ̀ Yábà, tó fẹ́ lọ sí Yábà láti kí náà ń pè bẹ́ẹ̀ náà, Fádèyí náà ni, tó lọ Yábà tààràtà, ṣe kó sì BRT ń bẹ̀? Tí tíráfíkì bá lọ mú mọ́bẹ̀ pẹ́m ẹ̀yẹn náà. Ṣùgbọ́n tó dáa bẹ́ẹ̀, tó dáa jù ń bẹ̀ tí wọ́n sọ ní pé ọ̀rọ̀ tí a bá bẹ̀rẹ̀ sí ń lò ó, ọ̀rọ̀ pé epo à ń tò àtòwọ́dì láti ra epo yóò dínkù. Ṣe pé àwọn tó ń ra epo, àwọn mọ́tò tó ń ra epo náà wọ́n á dínkù ní filling station, nílé ibi tó ti ń ra epo. Ẹ má gbàgbé, ọkọ̀ tán fi ń kérò ni o, àti ìgbé ti aládàáni mi ò tí ì rí, ẹ̀yin lè ti rí, ṣùgbọ́n mo ti rí tó ní gas ẹ̀ tó yẹ pé gas ló ń lò. Nígbà máa gbé dé Nàìjíríà kán tó fún wọn ti convert ẹ̀, wọ́n ti dá padà sí kó mọ́ lé epo, torí àti ra gas gan níbí gan ò lágbára díẹ̀. Ó dáa, yàtọ̀ sí ti yí pé yóò dín títò àtòwọ́dì tí a máa tò táwọn kọ W nílé epo, wọn níyẹn ó máa kúrò ńbẹ̀. Èyí tó tún dàbí pé wàá dùn mímí inú jù, ṣe àpọ́sọ kínní kan pé emission, ká máa tú èéfín sórí afẹ́fẹ́, wọn lójú afẹ́fẹ́ ó ti ara ti kán èéfín mọ́tò, èéfín tó jáde ti fi epo pẹtiró mọ́tò, èéfín ti dísù tí iléeṣẹ́ ni, tí àwọn tó ń fi náà gidá náà ni, gbogbo orí àtàwọn tó ń ṣe kíni, tó ń fa kíni ti bí sìgá, gbogbo èéfín ẹ̀ ló ti kú, àti ti jẹnẹrétọ̀. Ẹ̀ ṣe jàre tẹ̀ràn mi létí, àti jẹnẹrétọ̀ wọ́n ní gbogbo ẹ̀ ló. Ṣùgbọ́n nígbà tá a bá bẹ̀rẹ̀ sí lu ilé, nígbà tí mọ́tò tó ń lo iná bá ti wà, ṣe mọ̀ pé kò ní tú èéfín jáde wọn? Ìyẹn ni pé ìyẹn dùn mọ́ mi inú ẹ pé wọ́n dẹ̀ ń sọ kinní kan pé àwọn sustainable goals kan tán ní ó yẹ kí ìjọba gbé, tí àwọn àjọ àgbáyé tán fẹnu kò lé lórí, ìpè ká dé ká lè jẹ́ kí ojú ọjọ́ kó fúyẹ́, torí gbogbo àwọn tá à ń tú síbẹ̀ ló ń jẹ́ kí ojú ọjọ́ kó yí padà tí ò bá àgọ́ ara wa dọ̀rẹ́. Bẹ́ẹ̀ náà sì ni kò tún bá ohun tí à ń gbìn, ohun ọ̀gbìn wa, kò bá wọn dọ̀rẹ́, àti pàápàá ibi tá à ń gbé, tó lójú ọjọ́ tí ò dọ́gba, tí ò dára, òun ló fà á tó fi jẹ́ pé tí òjò bá bẹ̀rẹ̀ kókò tó yẹ ká máa kójò rọ̀, kò rọ̀ bẹ́ẹ̀ mọ́. Gbàtàwà wà ní bíi kékeré we, a mọ̀ pé bí bá ti di bíi ó pẹ́ jù bíi September, òjò ti kásẹ̀ ńlẹ̀. Tó bá ti ń kásẹ̀ ńlẹ̀ díẹ̀díẹ̀, tó máa fi di bíi October, àti mọ́ rí kùrukùru fèrèfèrè ọyẹ́. Ṣùgbọ́n láyé òde òní, tó fi di December 31st, ó tó kọjá ẹ̀ tí ẹ̀ ṣe díẹ̀, ó dà pa àrọ́yẹ díẹ̀ nípínlẹ̀ Èkó. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ o, mi wà bó ṣe rí àwọn ìpínlẹ̀ mi ò tọ̀dọ̀ wà bí mò ń sọ. Ẹ lè la fi lu ìjọba ìpínlẹ̀ Èkó lọ́gọ̀ọ́ ẹnu pé àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé lọ́lọ́kan òjọ̀kan láti mú ìgbé ayé tó dẹrùn bá aráàlú, àwọn náà lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu fáwọn ìgbésẹ̀ náà. Ẹ ṣé púpọ̀, bàbá wa, gómìnà wa, fáwọn ìgbésẹ̀ àkìn èyí tẹ̀ ń gbé yìí. Tẹ́ bá gbàgbé, àwọn nǹkan sọ pé ajé kú kalẹ̀ lórí kíni àwọn ilé kan tí wọ́n dà wó ní agbègbè Rockview Street ní Ajao Estate, ní òpópónà Rockview ní agbègbè Ajao Estate ní ìpínlẹ̀ Èkó. Ìjọba tí wá ṣàlàyé, ìjọba ìpínlẹ̀ Èkó wá ṣàlàyé ohun tó fà á, tó fa wíwó àwọn ilé 13 yìí. Tẹ́ bá rí àwọn ilé yìí tòótọ́, àjẹkù kalẹ̀ ní ẹgbẹ́dì mọ́kẹ́ tó wá dájọ́.
Àti gbàlejò kan sórí ètò ńgbà kan rí, àìtún máa tún pàpà gbé wọn wá, tàbí ká tó wẹ́ lómi tó wá pọ̀ wà lẹ́nu irú iṣẹ́ bẹ́ẹ̀ nípa ọ̀rọ̀ à ń kọ́lé ni, àbá ń ralẹ̀ ni, àbí ibi tó yẹ ká kọ́lé sí, àbá fẹ́ ta lé ni, àbá fẹ́ ralé, àtúpàpà gbé àtúgbé wọn wá sórí ètò, àbí ká wẹ́ lómi tó ń ṣe. Ṣé ní àgbẹ̀ tí wọ́n kọ́lé sí, gẹ́gẹ́ bí àlàyé tíjọba ìpínlẹ̀ Èkó èyí tí wọ́n ṣe tán fi tó wà létí, èyí láti ẹnu ẹni tó jẹ́ adarí iléeṣẹ́ ti building kínákan, Lagos State Building Agency, Control Agency, ìyẹn Òkì, Mr Òkì, tó fi tó wa létí, ó láwọn ilé ibi tán kọ́ sí orí páìpù aviation fuel náà kọ́ àwọn ilé sí. Wọ́n níbi tán kọ́ sí kò wà ní ìbámu. Ìyẹn ìkejì tó tún sọ ní pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn gba, wọn tẹ̀lé ìlànà tó yẹ kán fi kọ́lé. Ibi tí wọ́n lọ kọ́lé sọ ni kò bójú mu. Wọ́n bẹ̀rẹ̀ sí ń gbé àwọn ìgbésẹ̀ látàrí àwọn ilé tó ń dàwó lọ́tùn lósì. Wọ́n wá ní ibi tí wọ́n kọ́ àwọn ilé 13 sí. Ó dá mi lójú pé àwọn ilé mi wà tó yìí ń kọ́ lọ́wọ́lọ́wọ́ ní agbègbè náà. Kì í ṣe àwọn ilé 13 yẹn nìkan náà kọ́ síbẹ̀. Àwọn míì tún ti ralẹ̀, àwọn míì sì ń sọ pé àwọn ẹ̀ṣẹ̀ rà ni mo fẹ́ lọ kọ́, àwọn míì sì ń ṣe lọ́wọ́, àwọn míì ṣe foundation náà ń kọ́lé ságbègbè náà. Ẹ á nídìí tí wọ́n fi lọ dáwó lé. Wọ́n sì ní pé wọ́n ṣàlàyé síwájú sí i pé ńgbà tí wọ́n ń kọ́lé yìí o, wọ́n kàn sí àwọn láti ṣe pé láti wádìí bóyá ó yẹ kán kọ́ síbẹ̀ àbí kò yẹ kán kọ́ síbẹ̀. Àwọn náà ti wá kọ́ lélẹ̀, ó ti tó bíi ọdún 8 sẹ́yìn táwọn ti fún wọn níwèé pé ẹ dákun, bí tẹ́ kọ́lé sí kò bójú mu, ẹ gbé lẹ́yìn kúrò ńbẹ̀. Tẹ́ ẹ bá lè gbé, ẹ lọ wálé síbòmíì, tọ́lá máa dá lé wo. Láti 2016 náà ti fún wọn ní ìwé, àwọn tó ń gbé lágbègbè náà, pé ibi tẹ́ kọ́lé sí kò lẹ́tọ̀ọ́ láti kọ́lé síbẹ̀. Ìbéèrè táwọn aráàlú wà ní béèrè lọ́wọ́ Mr. Òkì, ṣáwọn èèyàn yín wọ́n ń jáde ńgbà tí wọ́n ṣe tán la ilẹ̀ kan tó ṣe foundation? Wọ́n jáde, wọ́n jáde, ìyẹn kan wà. Àwọn tẹ́ wá wọlé wọn yìí, ṣé compensation wà fún wọn? Torí tẹ́ bá rí àwọn ilé tí wọ́n dà wó yìí, kì í ṣe pé mò ń ṣe àtìlẹ́yìn fún àwọn tí wọ́n wọlé wọn, ẹ má rò bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n ní ká bẹ́ràn wí ká bẹ́ràn wí. Èmi ò sọ pé jẹ́ ká bẹ́ràn wí ká ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà. Ẹ jẹ́ ká bẹ́ràn wí ká bẹ́ràn wí. Àtijọba àtàwọn tó kọ́lé síbẹ̀, àwọn méjì náà jọ jẹ̀bi. Nǹkan tí wàá di fọ́pọ̀ mọ́yọ̀ báyìí. Ajé kú kàlẹ̀ àwọn ilé tán dàwó yìí o. Mo tún sọ lẹ́ẹ̀kan sí i, ajé ó kú kàlẹ̀. Ẹni tó bá fẹ́ gbalé sí Àjàó Estate, kó jẹ́ self contained. Bóyá pé self contained tí mo mí, kì í ṣe pé bóyá a room and a parlour self contained ń o, yàrá kan, oyè yìí, toilet, bathroom, kíṣìnì ó wà ń bẹ̀, ilé ìtura, ìdáná pẹ̀lú yàrá kan ní ọdún á tó ₦250,000 náà àwọn agbègbè tí mò ń sọ. Kì í ṣe pọ́n nílé wọn, kì í ṣe pọ́n níná, kì í ṣe pé agbègbè náà ṣe kinní kan. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé ẹ wá wo iye tí wọ́n ń talẹ̀ níbẹ̀, owó tó fi ralẹ̀ wọ́n lè rí gbà mọ́. Kán tó wá gbé ilé èdè ibi tó gbé dé tó fi ń gbé ń bẹ̀, bóyá lómi tẹ̀jẹ́ tenant, èmi ò mọ̀. Bóyá lómi sì rè òun ló kọ́lé ẹ̀ tó ń gbé bẹ̀, èmi ò mọ̀. Méjèèjì náà ló máa wà ń bẹ̀. Kí ni ìgbésẹ̀ tí ìjọba fẹ́ gbé lórí àwọn tí wọ́n pàdánù dúkìá wọn yìí? Lágbára Ọlọ́run, gbogbo òní ṣòwò àní ṣòwò ṣọ́ọ̀tì. Ilé tí kálukú wa bá kọ́ ajẹ́lé àkọ́gbé tó yẹ pé máa tù wá lára. Ẹ̀yin náà wá gbìyànjú gbogbo tí wọ́n fẹ́ kọ́lé tàbí fẹ́ ralẹ̀ sí, ẹ rí pé ṣèwádìí tó tọ́, tó sì fẹsẹ̀ rinlẹ̀, tó fẹsẹ̀ walẹ̀ kẹ́ tó tẹ̀síwájú. Tẹ́ bá fẹ́ fi tàwọn òṣìṣẹ́ ìjọba yìí ṣe pé tẹ́ bá ti fún wọn ní nǹkan, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ bá yìí sọ, ó lọ́pọ̀lọpọ̀ wọn fojú rẹ́ náà jọba ni ìpè àìbìkítà, ohun tọ́wọ́ bá ṣe tì ilẹ̀ ló máa gbé wọn náà fi kọ́lé ilé ilẹ̀. Owó dẹ̀ ti wá ṣe tì báyìí o, ó dẹ̀ ti wá gbélẹ̀, àbí owó ti ṣe tì, ó ti gbélẹ̀. Ẹ ti fowó rìn gbà náà, ṣùgbọ́n gbà tán máa dá lé yín wó, owó ò ṣe é rìn wọ́n. Kí ni nǹkan tẹ́ fẹ́ rí sọ sí nǹkan tí a sọ, pàápàá jù lórí àwọn ilé tán dàwé? Ẹ fi àtẹ̀jíṣẹ́ àbí fọ́nrán yín ránṣẹ́ sí 09057012081. Ẹ̀yà ní ti ọ̀rọ̀ ti ìpínlẹ̀ Èkó, ẹ jẹ́ ká lọ sí ti ọ̀rọ̀ tó ti ẹnu àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè tó ń ṣọ́ ẹnu olóró bodè wa. Ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ tí wọ́n sọ. A ti dìbò tán, gbọ́dọ̀ má sọ. A ti dìbò ní inú oṣù kejì àti oṣù kẹta òun la dìbò.
Ní àtàrí pé ká lè mójútó àwọn tó fẹ́ wọlé àbí àwọn tó ń jíbò gbé àbọ̀n tó ń dá wàhálà lẹ̀, gbogbo àwọn ẹ̀ṣọ́ ààbò pátápátá òun náà wà lójúfò láti mójútó ọ̀rọ̀ ìbò kó lè lọ ní ìrọ̀wọ́rọsẹ̀. Ṣùgbọ́n ní báyìí o, níbi ó lé ní 3,000, 3,000 òṣìṣẹ́ ti ìjọba àti àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnu ìloro, ìyẹn custom, ó ní wọ́n mọ̀ jẹ́ lówó tán ti san. Owó orú èwo ni? Owó àjẹmọ́nú pé ó yẹ lọ ṣiṣẹ́, à ń pè ní allowances, owó ọmọ gbà ọ̀kàrẹ̀ ọmọ ọ̀dọ̀ rere òkú iṣẹ́. Wọ́n jẹ wọ́n lówó wọn àti ìsàn náà bá ń fọn rere báyìí ọ̀nà ni ẹ dákun torí Ọlọ́run, ẹ bá mówó wa o kí ìjọba mi ò tó wọlé. Tó ìjọba mi bá wọlé, àwọn ẹ̀ pé ṣé mi ò jẹ́ lówó ni? Ẹ lọ́bọ̀n tán jẹ yín lówó, àwọn tán gbà yín síṣẹ́ ń gbà náà wọn ní kẹ́ lọ bá wọn fọn rere báyìí kan sanwó àwọn kan tó lọ. Bàbá wa nu $800,000 tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ yá, ẹ bá sanwó wọn níbẹ̀. Tó ẹ yẹ wọ agbára o, tá a bá padà dé Ká Sálàyé ó sì tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Ọwọ́ ṣìnkún òfin ó mọ̀ ti tẹ àwọn kan ní ìpínlẹ̀ Imo. Eléyìí ó ní ṣe pẹ̀lú kíni? Tẹ́ bá ka ìròyìn náà délẹ̀ síwájú, mi ìfẹ́ tẹnumọ́ púpọ̀. Ó ní ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ lábì kan tó ṣẹlẹ̀ ní agbègbè náà bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, ní tó yẹ pé àwọn agbébọn kan wọ́n kàn déédéé yìnbọn lu àwọn èèyàn, nítorí pé tọkọtìyàwó kan wọ́n sọ ẹ̀mí wọn nù àtàwọn ọlọ́pàá bíi mẹ́rin sí márùn-ún ní agbègbè tó ti ń jẹun. Ọwọ́ ti wá tẹ̀ wọ́n o. Nígbà tán máa sọ wọ́n ní pé ìkan lára wọn afurasí, ìkan lára tó fura sí nípa ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ náà, ọmọọṣẹ́ ọmọ ẹgbẹ́ IPOB wà ń bẹ̀ àti ẹ̀wọ̀n ẹ̀ṣọ́ tó pera wọn ní ẹ̀ṣọ́ Eastern Security Network, òun náà wà ń bẹ̀ nínú àwọn tí wọ́n mú. Ọwọ́ wọn ti ń wí tẹnu, wọ́n sì ti ń ká bòròbòrò. Gẹ́gẹ́ bí kan tí wọ́n sọ, wọ́n ní ìkan wọn ní pé tòótọ́ ni àwọn lọ́wọ́ nínú ìṣekúpani ní ìpakúpa èyí tó ṣẹlẹ̀ níbi tí àwọn ọlọ́pàá bíi mélòó kan tí wọ́n ti sọ ẹ̀mí wọn nù pẹ̀lú ẹbí kan pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ ká wá máa wo kínní. Ó dàbí pé nígbà tí wọ́n tú ilé àwọn ará bíi, gbogbo nǹkan tí wọ́n bá lọ́wọ́ wọn, tí wọ́n bá nínú ilé wọn, AK-47 mọ̀ wà ń bẹ̀. Àwọn wo ló ń lo AK-47 ilé? Nígbà tí mo kàròyìn, omi inú kankan mi pé àwọn ọlọ́pàá tí wọ́n ń dá alẹ̀, tí wọ́n ń dá alẹ̀, ṣé wọ́n ní àkọsílẹ̀ tó rán ṣaṣẹ́mọ́ṣẹ́ náà fi lé wọn kúrò lẹ́nu iṣẹ́? Wọn kì í pọ́n déédéé dà wọ́n lẹ̀. Nígbà tí ọ̀rọ̀ ti ṣí mọ́ wọn lórí, wọn ti jẹ̀bi ẹ̀sùn náà fi kàn wọ́n, wọ́n dà wọ́n lẹ̀. Ǹjẹ́ ìtọpinpin ó wà fáwọn ọlọ́pàá tí wọ́n ní kí wọ́n kúrò lẹ́nu iṣẹ́ yìí? Kó má jẹ́ pọ́n tẹ́lẹ̀ lẹ́nu iṣẹ́, àwọn náà tún ṣe èrò lágbára àbọ̀ gan ni agbára, àwọn náà ní eégún, àwọn náà lọ sọ̀rọ̀, àwọn ní eégún tó wà lábẹ́ aṣọ yẹn, tó wà lábẹ́ aṣọ tó pèrè légún, tó yẹ pé ń lọ ṣiṣẹ́ lábí nígboro pẹ̀lú gbogbo tán ká máwọn ará bíi lọ́wọ́. AK-47, gbogbo wa tí máa ń gbọ́, tí mo ti ń gbọ́ lágbè ọjọ́ ẹ̀, àwọn ọlọ́pàá mo mọ̀ pé wọ́n lò, ṣùgbọ́n mọ̀ pé àwọn darandaran darandaran àwọn náà ń kó kiri. Ṣùgbọ́n àwọn eléyìí wọ̀n ní pé darandaran àbí darandaran làwọn. Ṣùgbọ́n bó ṣe wù kó jẹ́, bó ṣe wù kó rí, ọwọ́ yá ti tẹ̀ wọ́n báyìí, wọ́n sì ti jẹ́wọ́ lára nǹkan tí wọ́n kà. Àwa àwọn bòyán fi iná sí wọn láyé àtẹlẹsẹ̀ náà fi parọ́ tí wọ́n ṣe mọ́ra wọn. Tán bá délé ẹjọ́, gbogbo òkodoro ọ̀rọ̀ àfojú hàn. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ ká kí àwọn ọlọ́pàá pé wọ́n kú iṣẹ́. Ìyẹn ẹ̀sìn yẹn lé ní ìkejì. Ẹ̀yin èèyàn wa, ọkọ ẹ ló jẹ́ ni, ọmọ ẹ ló jẹ́ ni, àbúrò ẹ ló jẹ́ ni, ọlọ́mọ yóò gbàgbà fọ̀, ó ń kaṣọ wálé, ẹ rójú olè ẹ mú. Ẹ jẹ́ ká gbìyànjú láti jẹ́ pé ní ká máa finú fídọ̀ àwọn tó yí wa ká. Bí mo ṣe wà, bí èèyàn bá fún mi ní nǹkan tí mo mọṣẹ́ tó ń ṣe, tí n bá wo nǹkan tó fún mi, má béèrè pé ẹ má bínú o, ibo lẹ ti rówó tẹ̀ fira kínní? Bóyá torí yẹn mi fi bẹ́ẹ̀ láwọn èèyàn tó máa kàn déédéé kó gìrì fún mi ní nǹkan. Ṣùgbọ́n tó bá ní òótọ́ nú, á mọ kíni, á mọ̀ pé ẹ̀ ǹtẹ́bí obìnrin yìí ń béèrè ó dáa bó ṣe béèrè. Ẹlòmíì tí wọ́n béèrè bí i ní àwọn gba nǹkan báyìí báyìí, ẹlòmíì ní wọ́n á tàbí iṣẹ́ àwọn arípò ó dínwó, ẹlòmíì ní pé àwọn kan sanwó ẹlẹ́ẹ̀mẹ́ta, ṣó yé yín? Ṣùgbọ́n ẹni tó yẹ pé àkíní bí mo ṣe wà kọ́ ọmọ mi ní gbé gift 45,000 wá bá mi, Lẹ́yìn tó bá ṣàlàyé tán, màá béèrè lọ́wọ́ ẹ̀ pé ibo ni mò ń gbé bàtà ₦45,000 lọ? Kì í ṣe pé àwọn kan ò wọ́, àwọn tán wọ̀ wọ́n tó bẹ́ẹ̀ ni, èmi náà tó bẹ́ẹ̀, mo jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n wọ́n ní kò sígbà tá a daṣọ tá a rí lẹ̀ fi wọ́. Ó lójú nǹkan tó yẹ kéèyàn máa fara ṣàfarawé ẹ̀. Èèyàn kì í ṣàfarawé pé torí màmá ọ̀rẹ́ mi mo rí tó rà tó lò, mo fẹ́ kí màmá mi náà máa lò. Kò sí yẹn ní inú ẹbí tèmi. Ọkọ ọ̀rẹ́ mi rarú ẹ̀ fún ọkọ bàbá ọ̀rẹ́ mi rarú ẹ̀ fún màmá ẹ̀, lèmi náà ní kí n rà wá fún. Kò sírú ẹ̀. Ẹ kọ́là kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ kọ́là. Ibi tí gbogbo ẹ̀ ti ń bẹ̀rẹ̀ òun náà nìyẹn, ojú kòkòrò òun náà ni. Ọwọ́ ti bà wọ́n báyìí, wọ́n sì ti ń wí tẹnu wọn. Kọ́lọ̀ ń jẹ́ kí a rí ojútùú ọ̀rọ̀ délẹ̀ délẹ̀. Tó ìdí tí owó bíi bílíọ̀nù kan lé owó òkè òkun ìyẹn $1.2 million láti fi kó àwọn akẹ́kọ̀ọ́ Ogunléndé padà. Wọ́n mọ̀ ti ṣàlàyé o ohun tó fà á tí owó tí àwọn náà fẹ́ fi nígbà táwọn kan náà fẹ́ fi ra bọ́ọ̀sì, àwọn fẹ́ ra bọ́ọ̀sì $1.2 million. Ṣé mélòó ni àwọn wo lẹ fẹ́ lọ kó? Ọ̀dà nígbà tí wọ́n á di pé ọ̀rọ̀ wa di pé wọ́n bá ti pé àyẹ̀rọ wọ́n fẹ́ fi háyà ni o. Torí àwọn béèrè pé nígbà tẹ́ bá ra bọ́ọ̀sì ọ̀hún, bó ní bọ́ọ̀sì ọ̀hún, bó lẹ́ máa kó bọ́ọ̀sì ọ̀hún dà sí? Ó lẹ́ máa kó gbogbo bọ́ọ̀sì tẹ́ bá rà máa kó bọ̀ lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n irú bọ́ọ̀sì náà fẹ́ lọ rà yìí kò ṣeé fi kó ẹrù mọ́ ná ìbò náà Ṣàngó sí Òṣòdì. Tó bá rin ọ̀nà yẹn lẹ́ẹ̀kan, Ọlọ́run bá ń gbọ́, láti Ṣàngó sóṣòdì lẹ́ẹ̀kan, tó bá rìn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, kò ń kọ́ ló máa padà lẹ́ẹ̀kejì. Wọn ò bí dáa kó padà rú ẹ̀ lẹ́ẹ̀kejì. Ṣùgbọ́n bá nípa lọ háyà mọ́tò láti fi kó àwọn tí ogun tó ń ṣẹlẹ̀ ní Sudan lọ́wọ́lọ́wọ́, àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ni o, akẹ́kọ̀ọ́ akẹ́kọ̀ọ́ náà ṣà ń pariwo. Ṣùgbọ́n mi náà tán lọ kẹ́kọ̀ọ́ tí wọ́n yọ tán yọ fín jáde bí èéfín inú pápá, tí wọ́n gbabẹ̀ lọ láti lọ ṣiṣẹ́, tí wọ́n rò pé bẹ̀ ó rọjú ju orílẹ̀-èdè Nàìjíríà lọ. Gbogbo náà ṣà ń kó bọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, láwọn kan gbìyànjú láti pé wọ́n fẹ́ tẹ̀kọ̀ létí fúnra wọn. Ìjọba ní kí wọ́n gbìyànjú ẹ̀ nítorí wàhálà lásìgbò tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ṣe oríṣiríṣi ìròyìn ló ti jáde tí mi fẹ́ máa fẹnu sọ, tí mi fẹ́ tí bá ní kí n tẹnu bọ̀ àní kúrò díẹ̀ lónìí. Torí ara ìròyìn tó jáde, wọ́n ní pé Ethiopia ó ti dẹ́, ó ti bọ́dà mọ́ wọn, Egypt ó ti bọ́dà mọ́ wọn, nítorí pé kò fi bẹ́ẹ̀ sóòótọ́ ọ̀rọ̀ níbẹ̀, a lè fìdí ẹ̀ múlẹ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ààrẹ náà tó náà ní pé àwọn kan ibíjọ́ mélòó kan fọ́nrán kan jáde tí wọ́n fi hàn Sahara, rà pé àwọn oníròyìn Sahara ló gbé yẹn, táwọn yẹn ń pariwo tó ń pé à kán wo nǹkan tó ń ṣẹlẹ̀, ibi tó ń jà wọ́n sí tán fún gbogbo ẹ̀wọ̀n. Ẹ wò dẹ́sà, ó tẹ́jú lọ rẹpẹtẹ, ilẹ̀ gbígbẹ ló tẹ́ lọ rẹpẹtẹ. Ó dáa, bó ṣe tẹ́jú fẹ̀ǹkẹ̀ fẹ̀ǹfẹ̀ fẹ̀ǹfẹ̀ jẹ̀rànjẹ̀ràn ẹ̀ wọ́n níbẹ̀ ni wọ́n yẹ mọ́tò já wọn sọ́dẹ̀ fi wo mọ́tò tó páàkì tó dúró wà ń bẹ̀, àwọn èèyàn bíi tiwọn náà wà ń bẹ̀. Àwa mọ̀ bóyá tòótọ́ ni bóyá rọ ni, ṣùgbọ́n àmọ̀ pé inú desert náà wà sí rí mọ́tò. Àwọn ni wọ́n sọ pé awakọ̀ ń gba owó lọ́wọ́ àwọn. Ìjọba yìí sọ pé kò rí bẹ́ẹ̀ o, torí ó rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Aṣáàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn kan ti padà sórílẹ̀-èdè Nàìjíríà lára àwọn tí wọ́n wà lọ́hùn. Àwọn akẹ́kọ̀ọ́ kan ti dé, wọ́n ti ń wọlé díẹ̀díẹ̀. Ohun tí èmi máa ń rò ní pé nígbà tí ọ̀rọ̀ ẹ̀kọ́ ṣẹlẹ̀, màmá wa Àbíkẹ́ Dábíré wà, ó ní pé kí oníkálukú fi ọ̀rọ̀ ẹ̀ ṣe ojúlára kan fi ń ṣọrí, ká mú ọ̀rọ̀ ààbò ara wọn lọ́kùnkúndùn lọ́hùn, torí àwọn ò lè wá kó wọn torí wàhálà tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan sì ti ń kó àwọn èèyàn wọn jáde. Ẹ̀yin ọ̀rẹ́yìn lágbọ́tọ́ náà ti gbìyànjú, àwọn máa bẹ̀rẹ̀ sí ń kó wọn. Nígbà tí Oyema tó ní ọkọ̀ òfurufú òun máa fi máa kó àwọn èèyàn padà lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ló fẹ́ fi kó wọn padà sórílẹ̀-èdè Nàìjíríà. Níjọba náà bá ta mọ́ra pé ó dáa, ó dà pé àwọn náà kàn ṣe nǹkan tó tiẹ̀ tọ́ kó tó di pọ́n kúrò lórí àlééfà. Wọ́n ṣàtìná ti ń wọlé díẹ̀díẹ̀, ṣùgbọ́n tí kò tí ì yé aráàlú òun ni ọ̀rọ̀ 1.2 million yìí. A ti gbọ́ kúlẹ̀kúlẹ̀ 1.2 million, a ti gbọ́. Àlejò mi tó yẹ pé bá a sọ̀rọ̀ lórí ẹ̀ ẹ̀pọ́n ní Workers Day, wọ́n sì wà pẹ̀lú gómìnà Babájídé Sanwó-Olú, wọ́n wà pẹ̀lú Babájídé Sanwó-Olú níbi ọ̀rọ̀ àyànfàǹdà. À ń bọ̀ lórí ẹ̀ náà díẹ̀díẹ̀ náà ni wọ́n wà pẹ̀lú wọn, ṣùgbọ́n táyé bá gbà wọ́n, bóyá ní ọ̀sẹ̀ àbí lọ́sẹ̀ tó ń bọ̀, àyè máa sọ̀rọ̀ lórí ẹ̀. Nǹkan tí mo kàn fẹ́ ká mọ̀ ní pé owó tá à ń sọ $1.2 million dollars lẹ́ ń pè lẹ́ ń pè lẹ́ ń pa Èló ní $1 sí náírà náà? Wọ́n fẹ́ gba, wọ́n fẹ́ ṣẹ́ dọ́là ẹyọ kan sí náírà, Nàìjíríà money, èló ni ná? Ẹgbẹ́ gègé le, ẹ wá gbé lórí owó yìí, káwá mọ iye tó jẹ́ gan ní náírà. Ẹ má béèrè lọ́wọ́ mi, mi ò ná dọ́là, Nàìjíríà money mò ná. Ṣùgbọ́n mọ̀ pọ́n ní dọ́là wà láàrin 700 sí 750. Ìyẹn o kó wá jẹ́ tẹ̀yìn ara lé. Tí wọ́n fẹ́ kàkà gbádùn ẹ̀, ẹ bá gbìyànjú láti lọ táwọ́ sí àwọn ìwé ìròyìn. Ẹ jẹ́ ká wá wo èyí tó tún fẹ́ fara pẹ́ o. Wọ́n ní pé "I did not." Òyìnbó ni bàbá yìí fi sọ ọ́, ó sì wù mí kí n sọ bó ṣe sọ ọ́. Ẹ jẹ́ kí n sọ bó ṣe sọ kí n tó wá ní ọ̀nà náà lédè tiwantiwa. Ó ní, "I did nothing, yeah, I did nothing wrong." Ta ló sọ? Suspended Adamawa REC onímọ̀ sọ ó lóun ò jẹ̀bi pẹ̀lú àlàyé. Ẹyẹ lè ń kiri, ẹyẹ tanáwòdì ń kiri, ẹyẹ wádìí ipe báyìí ló ń ṣe ṣe, nítorí pé ohun tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti pàápàá ní ìpínlẹ̀ Adamawa ní ìgbà náà olómú kò ń gbé ìgbésẹ̀ yẹn kíákíá kan tó dojú ẹ̀rú. Ó wá tún ní, ó ní gẹ́gẹ́ bí REC, òun lẹ́tọ̀ọ́ láti sọrú ẹ̀. Ó wá ní òun ò ní ẹjọ́ kankan jẹ́. Ṣe rí ìwé tó wá kọ ṣe àpé nígbà tó ní pé kí wọ́n mú kó wá sọ tẹnu ẹ̀, bàbá na pápá bora ni o. A kàn rí lẹ́tà tó rú jáde, àmẹ́ni tó fi lẹ́tà rán, àwọn iléeṣẹ́ tó fi rán aṣáde pé ó kọ lẹ́tà, ó kọ̀wé sí ta ni ẹni tó jẹ́ ọ̀gá àgbà yanyan ọlọ́pàá, balógun ọlọ́pàá, ìyẹn bàbá. Ó fi kọ, ó kọ, ó ṣàlàyé ara ẹ̀ síbẹ̀ ipe kán yé lè kiri, kán yé dókòkò mọ́ òun, òun ò jẹ̀bi pẹ̀lú àlàyé, nítorí gómìnà tí wọ́n ló wọlé ní àkókò náà kì í ṣe arábìnrin tí òun tó ń sọ pé wọlé o. Ó ní gómìnà yẹn, òun ti gbọ́ pé ó ti pín owó fáwọn èèyàn. Òun á rí i pé bó ṣe pọ́n yìí ń sọ, wọ́n sì ń ka ìbò lọ, òun ní àǹfààní láti sọ pé ẹlòmíì ló wọlé, kọ́ má dúnkòkò mọ́. Ṣẹ́dẹ́tà tó wá kọ, ìwé tó wá kọ ránṣẹ́, ó tó wá fi ẹ̀dà ẹ̀ ránṣẹ́ sí alága tí ó rí sí ètò ìbò, ìyẹn Mahmood, ó fi ṣọwọ́ sí i, ó tún fi ṣọwọ́ sí DSS náà. Ẹni tó túmọ̀ sí pé gbogbo ẹ̀yin tẹ̀ ń wá mi kiri, mo ṣàlàyé ara mi o, ẹ̀yẹ wá mi ká, òun ò sọnù. Ibi tí lẹ́tà náà ti wá jáde, kì í ṣe pé ó fi ṣọwọ́ lórí ẹ̀rọ ayélujára, wọn sọ pé ó fi ṣọwọ́ lórí ẹ̀rọ ayélujára, ṣùgbọ́n lẹ́tà ṣáàdì ọ̀dọ̀ àwọn arábí, ó sì kọ́pì gbogbo wọn. Bóyá wàá fi ṣọwọ́ lórí ẹ̀rọ ayélujára ni o, email ni o, email ni o, èmi ò mọ̀. Ṣùgbọ́n ṣàlàyé ara ẹ̀ pé kẹ́yẹ́ máa léun kiri o, wípé nǹkan tó ń ṣe, nǹkan tó tọ́ o ló ń ṣe. Ẹ pé òwe Yorùbá kan ní pé tẹ́lẹ́jọ́ bá mẹjọ́ ẹ̀ lẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Èyí tí bàbá yìí sọ ń sìn kò tí ì mọ́ lọ́rùn, kò tí ì mọ́ lọ́rùn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa gbà ládùúrà pé ibi rere ló máa jáde sí. Wọn kò ti kéde ẹni tó wọlé, ẹni tó wọlé sì ti wọlé, ẹni tó sì ní tóun sì kéde, arábìnrin tó kéde ẹ̀, inú mi bá tiẹ̀ dùn káyẹ́ párábìnrin gan ló wọlé. Ẹ̀ póbìnrin ni mi, mo dẹ̀ pé lọ́lá, màá rìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn, màá ṣapá gẹ́ngẹ́. Bẹ́ẹ̀ ni torí àwọn obìnrin káàtì ẹ̀ gbìyànjú pé kóbìnrin jẹ́ gómìnà ní ìpínlẹ̀ kan, kẹwàá wo bí ìlú ṣe máa tùbà, tó ṣe máa túṣẹ́ sí. Ẹ jẹ́ ká wá wo ti èyí tí atúnika tún gbé yẹ̀wò. Èkìtì ti bẹ̀rẹ̀ ìwádìí wọn báyìí. Irú ìwádìí wọn náà ń ṣe? Wọ́n ní, ẹ jẹ́ kí n wò ná. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Èkìtì bẹ̀rẹ̀ àgbéyẹ̀wò iṣẹ́ àkànṣe tí ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan ṣe. Wọ́n náà gbọ́dọ̀ ṣe eléyìí nítorí pé gómìnà Ọlábànjí ló sọ, ó rẹ̀ ti fi àwọn ìgbìmọ̀ tó máa lọ káàkiri láti lọ wo àwọn iṣẹ́ àkànṣe ní gbogbo ìjọba ìbílẹ̀ tí wọ́n ní bẹ̀ bíi 20 àbí 22, rọ 16 local government pẹ̀lú ìjọba ìbílẹ̀ 16 àti 22 ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè àgbègbè, LCDA. Wọ́n ní kí wọ́n lọ yẹ iṣẹ́ ọwọ́ wọn wò. Ẹni tó wá darí àwọn ọkọ̀ tó ń lọ yẹ àwọn iṣẹ́ wò, ó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì the Project Assessment Committee tí wọ́n gbé kalẹ̀. Ẹni tó jẹ́ adarí wọn jẹ́ olùrànlọ́wọ́ àbí olùgbaninímọ̀ràn pàtàkì fún gómìnà ìpínlẹ̀ Èkìtì lábẹ́ economic planning and performance management, ìyẹn Mr. Níyì Adébáyọ̀.
Wọ́n ti lọ káàkiri, ó sì ti tẹkọ̀ létí dé àwọn ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan níbẹ̀. Wọ́n ti dé Ẹ̀fọ̀n, wọ́n ti dé Èkìtì South West, Ìjẹ̀rò, Mọ̀bà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní pé kí wọ́n ṣàlàyé ibi tí wọ́n náwó dé. Oyèbánjí ní pé wọ́n gbọ́dọ̀ sọ pé ibi owó tá a fún yín o, ta ní kẹ́ fi ṣe nǹkan báyìí, nǹkan báyìí náà lè fi ṣe, kì í ṣe pé fi ṣe nǹkan míì. Nǹkan tẹ́mi ò wá mọ̀ ń bẹ̀ ni pé mi ì ní àǹfààní ló yẹ kí n tẹ̀lé wọn ni, ó yẹ kí n tẹ̀lé wọn torí mi bá béèrè àwọn ìbéèrè kan, torí ìrónilágbára tán náà ń ṣe. Ṣé tí wọ́n ń ra irinṣẹ́ mú irun gbóná, ìyẹn irin hairdresser, ṣé yẹn ni ẹ̀ ń fún wọn lẹ́ fún wọn lágbára ni, àbí kí ni ọ̀kúnkúndùn nǹkan tẹ́ ẹ ní kan ṣe iṣẹ́ ìdàgbàsókè? Ẹ ṣàlàyé ẹ̀, àbá sọ ẹ ṣàlàyé ẹ̀, torí àwọn Èkìtì tèmi ń lọ, mo rìn lọ sí Èkìtì lẹ́jọ́ mẹ́ta yìí, ó léraléra. Inú mi ò tí dùn sáwọn ojú ọ̀nà yẹn o. Ẹ dákun torí Ọlọ́run, a máa ka tí n bá ti dé Ẹ̀fọ̀n àbí wọn náà ṣe ń pè bẹ̀ náà, a máa ka bá ti ń bẹ ní ọ̀run, ká bọ̀wọ̀ fún orúkọ ẹ, Olúwa ní olùṣọ́-àgùntàn mi, tí máa fi wo adó báyìí, torí àwọn ọ̀nà tí ò dáa yìí náà ni. Ọ̀nà yẹn ti ń rín. Ìdó tí mo lọ gan, inú ìdó yẹn, tẹ́ bá rí títì tó wà láàrin inú ìdó gan, ó yẹ kán rójú, ó yẹ kán wọ́nà sí ọ̀nà ìdó yẹn o. Inú ìdó gangan, kì í ṣe tó gba wájú ẹ̀ kọjá, ètò gba wájú ẹ̀ lọ́nà adó gan tí ń rín báyìí ni. Ìtúnú ìdó gan, sàdánkátà. Ẹ aṣáà pé nǹkan ti gbé gbèsè láti máa mójútó ibi tí wọ́n ná owó aráàlú sí. Ẹ máa fi dá ìjọba nìkan, ẹ̀yin aráàlú mò ń sọ fún kẹsì, má fi dá àwọn tí wọ́n ń ṣe àwọn ìgbìmọ̀ tó ń gbé kalẹ̀ láti lọ ṣe àyẹ̀wò sí àwọn agbègbè yìí. Ẹ̀yin náà ṣe kí ni? Ẹ máa fi tó ìjọba létí lóòrèkóòrè. Ẹ má fi gbogbo ẹ̀ṣọ̀ òṣèlú, ọmọ mi ló wà ń bẹ̀, ẹ kinní kan, ẹ má fi ṣọ̀rọ̀ pé àpapín la fẹ́ fi ṣe. Kò sápapín nù tó wà nílẹ̀ mọ́ yìí. Àwọn 1.2 million tán náà fẹ́ ra bọ́ọ̀sì, wọ́n ti ń wí tẹnu wọn báyìí, wọ́n sì wí tẹnu wọn títí ni. Ẹ̀yin náà gbégbèsè láti rí pé ẹ mójútó gbogbo ẹ̀. Ọ̀rọ̀ wa kàn wá yìí o, ó kàn wá o, ó ká gbàgbà àwa wo náà làgbàgbà tọ́rọ̀ kàn ṣe bí ọjọ́ àyájọ́ àwa òṣìṣẹ́. Ẹ pé àwọn àyájọ́ àwa òṣìṣẹ́ tó ń sọ yìí, ẹ pé àwa kan wà tá àti ẹ̀ lẹ́tọ̀ọ́ nú ẹ̀, àlẹ́tọ̀ọ́ nú ẹ̀ o, láti máa sọ pé àwa òṣìṣẹ́, pàápàá jùlọ àti yẹ pé bóyá ò ṣe ò jẹ ni ẹ̀sìn yẹn lé ní, tàbí òun bá aládàáni ṣiṣẹ́. Aládàáni ìgbà kan ni wọ́n dá fọ̀ wọ́n fàyè gbà wọ́n kán darapọ̀ mọ́ labour union, kán darapọ̀ mọ́ union. Wọ́n lè ní union kó darapọ̀ mọ́ labour. Ẹ̀yin ń gbádùn, àwọn kan ò gbádùn. Tẹ́ bá rí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ míì, ẹ máa wò pé ṣé àwọn ilé ara labour náà làwọn náà? Labour sì rèé, ó lójú ibi tí wọ́n lè tẹnu bọ ọ̀rọ̀ iléeṣẹ́ dé. Tó bá fẹ́ le jù, wọ́n lè ní iléeṣẹ́ lè ló ń disband. Nígbà federal government, ìjọba àpapọ̀ kan sọ pé àwọn disband yín, àwọn ò gbà yín láàyè mọ́, kí wọ́n á ní ti iléeṣẹ́ aládàáni. Ní báyìí, àwọn òṣìṣẹ́ sọ tẹnu wọn. Àwọn òṣìṣẹ́ kérora nípa ìlàkọjá wọn ní àkókò ìṣèjọba Muhammadu Buhari. Wọ́n ní bàbá wa Muhammadu Buhari ẹ̀ ṣe dáadáa, wọ́n lè fẹ́ bí pa àwọn. Mo mọ̀ pé yìí náà ti gbọ́, ṣùgbọ́n lórí ètò Ká Sálàyé, àwọn kan ò láǹfààní láti gbọ́ nǹkan táwọn òṣìṣẹ́ mi gan. Irú àyájọ́ ọjọ́ òṣìṣẹ́ báyìí gan lọ́yẹ́ pé láyé ìgbà kan, yan fanda ni máa yan fanda, máa rìn fanda, wọ́n lọ yan níwájú ààrẹ. Ọ̀kan tó lè pọ́ fún wọn ní Eagle Square, ó kọ́kọ́ rojọ́ rojọ́ rojọ́, ẹ̀yìn ọ̀rẹ́ yìí náà ní pé ẹ ṣá lọ lò ó. Ó yẹ pé láyé ìgbà kan, ìjọba gan máa tọwọ́ bà pò báyìí ni ààrẹ ó máa tọ́ á tún kà sí létí, àjọ rẹ́rìn wájọ ṣe gbẹ̀. Lọ́wọ́lọ́wọ́ tán wà bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Tán bá ní kàn wò ó nípa nǹkan bí nǹkan ṣe wó, bí nǹkan ṣe wọ́n gógó tó, àwọn tó ń pè ní recess orílẹ̀-èdè Nàìjíríà, kété tí Jonathan tí ó gbéjọba lẹ̀ láwọ̀ recess, àtúwọ̀ recess, ìgbọ́n kó wa yọ. Ṣé àti wá kúrò ní recess náà ni, torí wọ́n ní àpò rẹsì 7,000 náà ń ta. Èmi ń jẹ́ rẹsì, mi ò mọ iye tó ń tà, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ló ti di bíi 30,000 to 40,000 naira. Irú ìrẹsì wo lẹ́ ń jẹ tí 30,000 to 40,000 naira? Ìrẹsì tí àwọn àyìn jẹ láti bẹ̀rẹ̀ wọn kì í ṣe ìrẹsì oníkìní. Ẹ̀ẹ́gbẹ́ gbìyànjú kẹ́ tó rí irú táwọn ń jẹ láti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ pé ìrẹsì oní tó ti pọ̀ oríṣiríṣi nǹkan mọ́ látòkè òkun ni, láti àárín òkun ni, ẹ̀yin lẹ́ ń pariwo jù báyìí pé ó wọ́n wọ́n. Wọ́n ní Buhari, ọ̀pọ̀ ló bá rẹsì, ọ̀wọ́n gógó ló fẹ́ fi lẹ̀. Ọ̀pọ̀ ló bépo, ọ̀wọ́n gógó ló fẹ́ fi lẹ̀. Ẹ máa wo, ẹ máa gbàgbé pé Bó ṣe ń bá àwọn kan ní ọ̀wọ́n gógó ní ọ̀pọ̀ tó ń filẹ̀ lọ́wọ́n gógó, bẹ́ẹ̀ náà ni àwọn òpópónà kan tí ò ṣeé gbà, tí ò ṣeé rìn. Buhari mọ̀ gbìyànjú, ó mọ̀ sọ́ di títí lọ, ó yọ̀ gerege bí orin dáadé epo àkàrà kájórí rédíò ní orin yẹn ní ìbá tẹ̀ gbé sí báyìí, ó yọ̀ gerege ẹ̀hẹ́ fìyẹ́ ṣe ní. Èyí tó tún dà bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ti ọkọ̀ ojú irin tó tún gbá yígíyígí, wọ́n gbá yágáyágá, wọ́n gbá yígí, wọ́n gbá mọ́ra kíákíá, wọ́n ṣe kíákíá. Bó ti jẹ́ pé àwọn ibì kan kò tí ì débẹ̀, tó yìí gbìyànjú pé ó máa débẹ̀. Ẹ ṣe yẹn ní èjì. Ìkẹta, ẹ tún wo ti ṣé Second Niger Bridge ni, òun náà ló mọ̀ ṣe ó dáa. Ẹ kì í ṣe gbogbo nǹkan tí Buhari ṣe náà ni ò dáa. Ẹ tún wá wo ti ọ̀rọ̀ owó ẹ̀yìn òṣìṣẹ́, wọ́n ní 30% wọ́n fi kún. Wọ́n sọ pé 30,000, wọ́n ní 30%, ṣùgbọ́n torí pé wọ́n yọ owó ìrànwọ́ epo tán náà máa yọ nínú oṣù kẹfà, fìrífìrí kan ti ń jáde, àfìdí ẹ̀ múlẹ̀ dáadáa o, ìpè ó ṣeé ṣe kí wọ́n má yọ mọ́, àti fìdí ẹ̀ múlẹ̀ o. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi tí fìdí ẹ̀, mi tí rí àrídájú ìròyìn ò tí ì fọ́n káàkiri púpọ̀, ṣùgbọ́n torí pé wọ́n gbìyànjú pé wọ́n máa yọ owó ẹ̀ pátápátá nínú oṣù kẹrin, wọ́n ti fi 40% kún owó, nítorí wọ́n sì pé kí Buhari tó kúrò lórí àlééfà, 70% ti gorí owó àwọn òṣìṣẹ́. Òṣìṣẹ́ wo wá ní o? Ìjọba àpapọ̀, àwọn yẹn ò ní wọn níṣòro, ìrọ̀wọ́ ló bá dé, ìrọ̀sẹ̀ ló bá dé, wọ́n máa gbowó wọn lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ìpínlẹ̀ kan, ẹ wò, 30% gan wọn ti rí gbà, 18% wọn ti rí gbà. Minimum wage 18, wọ́n jẹ wọ́n lówó lọ níbi ibà, wọ́n fi 30 sí àwọn ẹ̀yìn tẹ̀ ń tanra yín, wọ́n ń tàn yín. Wọ́n tún wá fi 40 kún báyìí. Àwọn ìpínlẹ̀ kan, àlá ni wọ́n kàn lálàá ni, wọ́n tiẹ̀ wọ́n ìwà lójú àlá, wọ́n tiẹ̀ rí, wọ́n tiẹ̀ lè rí, wọ́n tí ì jí wá sójú ayé, wọ́n lè rí gbà. Ìyẹn ní àwọn ìpínlẹ̀, ká máa sọ tìjọba ìbílẹ̀. Àwọn aládàáni kọ̀ọ̀kan, wọ́n gbìyànjú pé gbogbo owó tìjọba àpapọ̀ ń san, iye táwọn san fún ìṣẹ́ wọn jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn ìjọba, àwọn tó ń bàjọba ṣiṣẹ́, owó kóbẹ́, owó abẹ́ tábìlì kò jẹ́ kán kọ bí ara sí máa ń jà fún owó òṣìṣẹ́. Àwọn kan nǹkan tí ẹ̀kan wọn, wọ́n fi kún, wọ́n fi kún, àjẹtọ́ á tún jẹ́ àjẹkún ni ló tún máa jẹ́ fún wọn, torí lóòrèkóòrè ni wọ́n ń gba owó kóbẹ́ lọ́wọ́ àwọn èèyàn. Oko tó lè rí nǹkan kan ṣe ní iléeṣẹ́ ìjọba ìmíì, tó o bá ṣe tẹ́ǹkì wá pẹ́ lórí ìdúró. Ẹ̀ tó bá fẹ́ rẹ̀ pé bóyá mò ń parọ́, kó lọ sí Ministry of Education, kó ló fẹ́ ṣe, ó fẹ́ change iléèwé ọmọ òun láti iléèwé ìjọba kan ti district kan sí ẹkùn kan sí ẹkùn mìíràn. Àwọn máa fi ń rojọ́ ni, wàá pẹ́ lórí ìdúró, ẹsẹ̀ afẹ́ ro ẹ̀pà ṣé rọ̀ mo pa ni. Ẹ gbìyànjú ẹ̀. Tàbí kẹ́ lọ sí àwọn iléeṣẹ́ ìjọba tó yẹ pé bóyá bí administrative work náà ń ṣe ń bẹ̀, wọ́n tẹ́ bá bá lọ ìlérí ṣe ń jọ yẹn fẹ́ pààrọ̀ tẹ́ mẹ́rin. Àwọn pension náà the same bákan náà ni ó ṣe rí lọ́dọ̀ tó wà ní ojú iṣẹ́ tí àwọn tó ń gba pension, tó ń rojú sí, tó ń rí sí àwọn tó ń ṣe àwọn pensioner, bákan náà ni. Ṣùgbọ́n tẹ́ bá lọ sí licensing, owó yín ló pa. Wọ́n lè wá báyìí, wọ́n lè wá kó fún yín lé gan. Bíjọba ní kan tà 10 naira, tẹ́ bá ti lè san 30,000 tàbí 30 naira, wọ́n wá kó fún yín lé, ọ̀fẹ́ ló bá dé. Àwọn náà ní 20, wọ́n san 10,000 sí àpò ìjọba. Gbogbo yẹn ó ti wà ní àtètè kọ́ṣe kí Buhari ó tó débẹ̀ ni. Ọlọ́run sì ní jẹ́ kó tẹ̀síwájú mọ́. Àdúrà tí à ń gbà nìyẹn. Tó ìyẹn la ní ká fi tẹ̀yìn ara rẹ létí o lórí ètò Ká Sálàyé. Gẹ́gẹ́ bí ẹnìkan náà lèmi wà ká come again, ṣùgbọ́n kan tó wà ń bẹ̀ ni pé Happy Workers Day, bá ṣe máa ń kíra wa ní ọdọọdún náà ni. Ó ṣe béńbé, ó ṣe béńbé, òṣìṣẹ́ náà ni mi ti dá iṣẹ́ tèmi ní. Bóyá tèmi náà bá dá iṣẹ́ tí bá dá iṣẹ́ tèmi lẹ̀, nǹkan tíjọba àpapọ̀ ń ṣe, èmi náà máa ṣe. Èmi bá wá gba ìjọba àpapọ̀ níyànjú, bóyá àwọn ìrànwọ́ tó ń ṣe, bí àwọn iléeṣẹ́ aládàáni wọ́n ń san owó orí fún wọn ńgbà tẹ́ sí ní increase, tẹ́ ń gbowó sókè, tẹ́ ń gbowó sókè, mo rò pé ó yẹ kẹ́ ẹ yọ̀ǹda àwọn owó kan náà fún àwọn iléeṣẹ́ aládàáni kan náà fi ṣe palliative, torí ilé epo kan náà ní gbogbo wọn ti máa ra epo, ojú òpópónà kan náà gbogbo wọn máa gbà, ọjà kan náà ní gbogbo wọn máa lọ. Àwọn iléeṣẹ́ aládàáni kan wà, owó tó ń san fún òṣìṣẹ́ wọn, ó yẹ kí tẹ́ bá gbó, yẹ kẹ́ fọwọ́ bojú, kẹ́kẹ́ ọwọ́ betí ni, nítorí jẹ́ pé òṣìṣẹ́ yìí ó ń ṣiṣẹ́ takuntakun níbẹ̀. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Ìyẹn ni àdúrà tí à ń gbà fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílé ni àti ní òkè òkun.
Ọlọ́run á ṣe àtìlẹ́yìn tó péye fún wa. Tó tá a bá fẹ́ wọn tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè àgbà ńlá yìí pátápátá, bí ọ̀bọ ṣe ṣorí bẹ́ẹ̀ náà nìna kí ṣe o. Ìyàtọ̀ díẹ̀ díẹ̀ náà ló lè wà ń bẹ̀. Irú ìyàtọ̀ wo ni? Tá a bá fẹ́ sọ nípa ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná, àwọn ìlú kan wà tó jẹ́ pé wọ́n ń gbádùn. Tá a bá fẹ́ sọ nípa oúnjẹ tó pọ̀ yanturu, àwọn orílẹ̀-èdè kan wà tí wọ́n ń gbádùn. Tá a bá sì fẹ́ sọ nípa ọ̀rọ̀ ààbò, mi rò tá a bá fẹ́ kà ní orílẹ̀-èdè àgbáńlá yìí, orílẹ̀-èdè péréte ni o ní ò ní ìmọ̀lára ọ̀rọ̀ ààbò. Ẹ wá pé Amẹ́ríkà rẹ fẹ́ sá lọ ní, ó dà fẹ́ pé ó fẹ́ dàbí pé bí oṣù méjì méjì sí mẹ́ta mẹ́ta, ọmọ kan kankan kòkòrò kankan sá sórí ọpọlọ èèyàn kan, á kàn déédéé gbébọn ni, á lè bẹ̀rẹ̀ sí yìnbọn fáwọn èèyàn. Ẹdúró náà, ṣé terrorist la fẹ́ pè yẹn ni àbí bandit? Kí la fẹ́ pè? Ẹ mọ̀ tó fẹ́ pè ó dà náà. Ṣé wáyé pé ọ̀rọ̀ pé àrùn àláfíà ni, àkókò kan jẹ́ pé àwọn ọkùnrin lè jáde, ọmọ wa tó wà lọ́hùn náà máa sọ pé owó kinní ni, owó ojú eégún ni, kò gbọdọ̀ wọ náà, owó kinní kan ni ó máa iṣẹ́ tó yẹ kó ṣe á tún máa ṣe. Tó yẹ kó wá pé orílẹ̀-èdè Nàìjíríà, pé ìjọba pèsè ohun amáyédẹrùn, wọ́n jẹ́ kí àǹfààní iṣẹ́ kó wà, ó ṣeé ṣe kọ́pọ̀lọpọ̀ kó mọ́ rìnrìn àjò lọ sókè òkun lọ máa ṣiṣẹ́ tí ò tọ́ ètò ń ṣe lọ. Iṣẹ́ tó ń ṣe lọ́hùn, àyè irúṣẹ́ bẹ́ẹ̀ náà wà lórílẹ̀‐èdè Nàìjíríà o, ṣùgbọ́n wọn ò sanwó gidi fún wọn. Owó tó ń san fún wọn náà kì í ṣe pé ó gidi náà san fún àwọn tó ń ṣe irúṣẹ́ yẹn o. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá máa pààrọ̀ ẹ̀ sí owó Nàìjíríà, pẹ̀lú ọmọ lọ́nà ti di mílíọ̀nìà àbí tírílíọ̀nìà àbí bílíọ̀nìà lẹ́mọ̀ ìwọ ló ṣáájú ní tírílíọ̀nìà, bílíọ̀nìà, mílíọ̀nìà, bílíọ̀nìà, tírílíọ̀nìà. Ìyẹn ló máa ń fọ̀sẹ̀ pọ̀pọ̀ lọ́mọ kí wọ́n tètè máa lọ. Ìyá àti bàbá mi, ẹni sùúrù, ẹni kí ọ̀hún san mí, máa fowó ránṣẹ́ kó máa fi tọ́jú ilé, kó máa fi tọ́jú ẹbí, kó máa fi tọ́jú ara. Ẹ tó yẹ tó wá dàbí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ wọn tó wà lókè òkun, wọn kàn ní kó máa fowó ránṣẹ́ ni. Owó tó fi ránṣẹ́ báyìí, òkú náà fi ṣe lédè Nàìjíríà, òkú àgbà ni o, kì í ṣe òkú ọ̀dọ́. Àgbàládùra pé ẹni tó bá máa kú àdàgbà àdògbó, ẹni tó bá dẹ̀ máa ṣiṣẹ́ àṣiṣẹ́ gidi, àṣiṣẹ́ tó lérè. Owó iṣẹ́ tó bá ṣe náà á fi ṣe nǹkan gidi o. Pé káwọn náà á gbìyànjú ká mọ̀ ṣe owó kíni, ká mọ̀ gba owó kóbẹ́, ká mọ̀ gbowó ẹ̀yìn, ká mọ̀ gbowó rìbá, ká mọ̀ gbowó ẹ̀jẹ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ bó ṣe wà, bó ṣe fẹ́ sọ ₦1 di 20 million ló ń wà o. Nígbà tó bá dẹ̀ ṣe bẹ́ẹ̀, ibẹ̀ náà tó máa fi lọ kú lọ̀lọ́. Ẹ má jẹ́ ká gbìyànjú irú àwọn nǹkan bẹ́ẹ̀, kò dára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti ṣe sẹ́yìn lọ́wọ́ ti ń tẹ̀ báyìí, kò síbi tí ò ti ń wáyé. Ọ̀rọ̀ ààbò tó mẹ́ẹ̀, Ọlọ́ọ̀bẹ Elédùmarè á bá a mójútó débi pé ìgbésẹ̀ táwọn ìjọba kọ̀ọ̀kan ń gbé, Ọlọ́run á jẹ́ kí owó wọn kó fùnà lórí àwọn ìgbésẹ̀ yìí. A nílùú jù báyìí lọ lórí ètò Ká Sálàyé lónìí. Mo á lọ nìyẹn, mi Adéjọkẹ́ mú ìnílọ ìlọ kọ̀ǹkọ̀ tó lọ sísàlẹ̀ odò tí ò padà. Láṣẹ Ọlọ́run ọba Elédùmarè, láṣẹ ẹ̀yin tí ẹ ń gbọ́ mi tẹ̀sí ń wò mí nínú ilé mi ní tẹnugbó bí ọwọ̀, gẹ́gẹ́ bí àdúrà tí ẹ máa ń ṣe fún wa lóòrèkóòrè tẹ́ bá pè wá. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, mi tí mo lọ lẹ́nìí àtẹ̀yìn tí mo fi sílẹ̀ ni máa tún padà bá ní ìgbà mìíràn. Ẹ má gbàgbé, ẹ darapọ̀ mọ́ wa pẹ̀lú ìpolówó, ẹ darapọ̀ mọ́ wa nípa nǹkan tá a gbéyẹ̀wò lórí ètò lẹ́nìí, 09057012081. Títí ìgbà mìíràn tẹ́ máa bá mi pàdé, mo sọ yìí pé ire o.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.